But ẹ ní láti comply now.
Ṣé mi ò comply báyìí ní?
Gentleman, kí ló ṣẹlẹ̀ náà? Officer dẹ̀ ń dá yín dúró títí títí tí ẹ̀kọ́ ẹ̀ dúró ṣe fẹ́ fi mọ́tò ṣe lè ṣe ni.
Ẹ̀gbọ́n, ó yẹ kẹ́ ṣé ẹ rántí mi mọ́ ni?
Ah.
Mo wá complain fún yín láàárọ̀.
Ẹ̀yin ni.
Ẹ.
Ah, báwo wá ní ṣiṣẹ́ ti rí ìyàwó yín?
Àti rí o. Wàhálà yín náà ló fọ́ mi lórí báyìí.
Ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣe ní rírí. Wo kúrò lọ́nà, jẹ́ kó kọjá. Ah, ah, kò yí sí o, kò yí sí o. Kéèyàn sọ odidi èèyàn nù. Ah, ṣé o mọ máa yẹn ni? Ṣebí máa tán wá report station wa nìyẹn pé ìyàwó wọn sọnù.
Ok, máa yẹn ni.
Òun ni.
Wow.
Kó didi èèyàn kó sọnù.
Ṣé kò sí wàá rí ìyàwó ẹ̀ báyìí?
Ó rí pé wà frustrated iná làwọn ò tí ì rí, àwọn làwọn sì ń wá kiri.
Well, no problem. Ọlọ́run á ṣe ní rí.
Ẹ wọ, Ọlọ́run á ṣe ní rírí o.
Ẹ ti ẹ̀kọ́ paná mọ́tò yín náà. Aha, tá a bá ti dá yín dúró, ẹ máa dúró. Kí ló tọ́fíìsà ń dá yín dúró tẹ̀fẹ̀ dúró?
Ẹ kì í ṣe pé mi ì fẹ́ dúró, mo fẹ́ park mọ́lẹ̀ náà ní sá.
Ó dàbí pé mo rí yín lọ́fíìsì mi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ lẹ sọ pé ìyàwó yín sọnù tẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ṣé ti àwọn nǹkan tó yẹ káwọn ìgbà náà nìyẹn, ká máa stop and check.
Wàhálà yẹn náà mo ti ká.
Aha, so ẹ kò jẹ́ ká check boot yín.
Ọkọ ẹjọ́ yín ọmọ tí mo ti go through lónìí.
I understand, but ẹ jẹ́ ká check boot yẹn máa wọ̀, ṣé ẹ jẹ́ ká check boot yẹn, ṣe ti gbọ́?
Ti
Mr. Man, go and check his boot.
Yes, sir.
Open your boot. Ọ̀gá! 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 What?
Olórí bó ń pàyàwó òun.
Pàyàwó. Ẹ́ take him out, take him out, take him out.
Olórí kí n pa.
Ọ̀gá, take him out. Come out, come out, come out. Come out. Ọ̀gá. Don't worry, take him out. Ah, ọ̀gá. Take him inside. Ọ̀gá.
Ọ̀gá ọlọ́pàá, mi ò mọ nǹkan kan pa nǹkan tẹ́ ẹ mú mi fún.
Keep short, my friend. O mọ kankan pa nǹkan tá a mú ẹ fún. Ẹ ìgbà tá a kó àwọn òkú ẹ, kí ló dé tó ń sá?
Officer, mo máa sá, mi ò mọ nǹkan tó ń lé wọn gan. Mo.
O mọ nǹkan kan nípa ẹ̀. O mọ nǹkan kan pa nǹkan tá a mú ẹ fún. A dẹ̀ kó ẹ máwọn ọmọ yahoo nínú ilé yẹn. Ok, ńgbà tá a débẹ̀, why are you running?
Mi ò mọ nǹkan tó ń lé wọn gan. Mo kàn rí tó ń sá, òun lèmi náà sá.
Orí tó ń sá ni ìwọ náà ń sá.
Bẹ́ẹ̀ ni, officer.
O mọ nǹkan kan pa ẹ̀, òun bọ́ ọmọ yahoo rìn. O mọ nǹkan kan nípa ẹ̀, òun lo iPhone 14 Pro Max.
Officer, I'm into cryptocurrency.
Wow, that's Ok, ṣé o lè mú adé ọ́fíìsì ẹ̀ níbi tí ṣọ́ọ̀bù ẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni. Officer, I am working from home. Ilé ni mo ti ń ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́ ńlé.
Bẹ́ẹ̀ ni, officer.
So definitely ìwọ àtàwọn guys yẹn ẹ jọ ń ṣiṣẹ́ nílé ni. See, let me tell you something tí kò yẹ. Ṣọ́ra àwọn guys tàjọ kò yín pọ̀ yẹn, àwọn kan ní wọ́n ti jẹ́wọ́. I'm just trying to help you ni mo ṣe ní kó jẹ́wọ́, but tó bá wá sọ pé ò mọ nǹkan kan nípa ẹ̀, bóyá tó bá dijọ́ Monday, tá bá dé court tó ti yẹ, wàá lọ sọ níwájú adájọ́ o mọ nǹkan kan pa, o mọ nǹkan kan pa ẹ̀ yẹn àtàwọn evidences táwa náà rí, ibi tọ́fíìsì ẹ wà, iṣẹ́ tó ń ṣe, wàá ṣàlàyé fún adájọ́.